Ẹ kú dídí àsìkò yìí, òwò ibikíbi tẹ́ bá tiẹ̀ láǹfààní àti máa gbọ́ mi lọ́jọ́ tòní. Ọ̀rẹ́ wa, dákun bọ́ bí. Ǹjẹ́ o mọ̀ pé ìwọ̀ntún ìwọ̀nsì ó lè yàn ṣe nǹkan nílé ayé o? Kò sí bí nǹkan ti fẹ́ dáa tó nílé ayé, bó bá ti pọ̀ jù, a máa yọrí sí àìdáa ni. Ẹ jẹ́ sáré sọ̀tàn kékeré kan fún yín. Arábìnrin kan wà tí ó nífẹ̀ẹ́ òdòdó gan pọ̀. Bó bá ti jí lóòórọ̀ kùtùkùtù, abomi afomi rin àwọn òdòdó yìí. Lọ́jọ́ ọjọ́ kan, níbi tí ti ń fi omi rin àwọn òdòdó lọ́wọ́, lómi pọ̀ lápọ̀jù. Ǹjẹ́ ẹ mọ̀ pé omi ló fà sábàbí bí àwọn òdòdó náà ṣe kú? Ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé kò sí bí inú rẹ̀ ṣe fẹ́ dáa tó nílé ayé o. Bó bá ti pọ̀ lápọ̀jù, a máa ṣe àkóbá fún ẹni. Rọra ṣe o, ìwọ̀n tún wọ̀n sí ní gbogbo nǹkan lé ayé. Orúkọ tèmi ni Emmanuel ọmọ Adéòtí. Ohun tó dùn jùlọ lórí afẹ́fẹ́. Ọ̀rẹ́kùnrin orí afẹ́fẹ́ yín náà rèé. N ó tún mọ bá yín pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dìgbà kan ná.